Koiki Media, we bring the work closer to your doorstep. Ní on the 24 nínú oṣù kẹfà ọdún year 2025. A mú èrè oko tí a kó lénìí nínú oko wa, òun ni a mú wá sí ojú ìwòran ẹ̀yin olólùfẹ́ wa. A lọ sínú oko lénìí láti bẹ̀rẹ̀ sí ní bẹ́ àgbàdo wa láti pé kó bẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀ jíjẹ ẹ̀ lénìí. A ní ká fi wọ̀nyí, ẹ ṣé gan ni o. A fi ibi tí a ti bẹ́ àgbàdo náà sí, a fi wọ̀nyí sí. À ń bọ̀ wá. Inú oko ibi tí a ti bẹ́ àgbàdo òun lélẹ̀. Bí a ṣe ń bẹ́ lọ́wọ́ ni òjò yẹn ṣe bẹ̀rẹ̀, tí òjò yẹn bẹ̀rẹ̀ sí ní rọ̀. Wá ní ká excuse òjò yẹn ná. Nígbà tó dẹ̀ dá, a padà sí inú oko pé láti wí pé ká fi wọn ẹ̀yin olólùfẹ́ wa. Koiki Media, we bring the world closer to your doorstep. Koiki Media will bring the world closer to your doorstep. Lẹ́ẹ̀kan sí i, ní ọjọ́ 24 oṣù kẹfà ọdún year 2025. Koiki Media Farm. Koiki Media Farm is developed.